Yorùbá nation no going back.
No going back.
Òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́, orílẹ̀-èdè Yorùbá. Ìdá àṣẹrú ti tó gẹ́, tí Fúlàní pa wá ti tó gẹ́, ìlú Ìlọrin la wà láti ké toto. Orílẹ̀-èdè Yorùbá, òmìnira Yorùbá la fẹ́.
Rally ti bẹ̀rẹ̀ ìlú Ìlọrin nìyẹn o.
Eléyìí kì í ṣe ọ̀rọ̀ orí Facebook o. Direct lélẹ́yìí o, live and direct. Live and direct, Yorùbá nation.
Ìlú Ìlọrin la wà yìí.
No going back. Tó gẹ́ tó gẹ́. Àṣẹrú Fúlàní.
Yorùbá nation la ní. Yorùbá ti ṣe.
Ó jẹ́ nìyẹn.
No going back. Tinubu tó lọ mú
Ṣètìmá.
Shettima. Shettima Fúlàní Fúlàní ni o. Òun ló dá Boko Haram lẹ́ o. Òun ló dá Boko Haram lẹ́ o.
Wọ́n lọ fi ṣe, wọ́n lọ fi ṣe vice wọn.
Wọ́n ti wá mú dé ẹ̀rí ṣe. Wọ́n lọ fi ṣe Muslim ticket.
Ògbà mayor láti Abẹ́òkúta, wọ́n ti wà níbí mayor.
Ajẹ́bọ́tà.
Ọmọ bọ̀tá, ọmọ ìdùnnú, gbogbo náà wà bí ọmọ àlùbáríkà.
Gasmon Media.
Àìmọ̀ sẹ̀lẹ̀ gbowó.
Gbogbo everybody
Ó jẹ́ nìyẹn, Isokan Yoruba TV.
Pásítọ̀ Olúgbénga láti Yorùbá Trust.
Ìlú Ìlọrin la wà yìí.
Everybody.
Ìlú Ìlọrin la wà yìí.
Gbogbo ilé ti wà.
Pẹ̀lú Pásítọ̀ Gbénga, Gallant Comrade.
Rí nìyẹn. Àbọ̀ wá sẹ́kọ̀ọ́, àbọ̀ wá sẹ́kọ̀ọ́ láwọn etí o.
Ó jẹ́ nìyẹn. One love.
Àbọ̀ wá sẹ́kọ̀ọ́.
One love.
Ẹgbẹ́ síbẹ̀ kí n mo fẹ́ bá bàbá ẹ̀gbọ́n mi lọ́wọ́.
Oh yeah.
Lóbi ṣeré ṣeré o, Yorùbá nation. One time.
No going back.
No trouble, no
Ìlú Ìlọrin.
Ọ̀rọ̀ orí Facebook kọ́ lélẹ́yìí o, direct lélẹ́yìí o.
fighting. No fighting.
Kò sí jà o, àbẹ́rẹ́ bọ́dí náà.
Ó jẹ́ nìyẹn.
So no fighting. One voice.
One voice, one language, one voice, one language, one language, one culture.
One voice. No fighting. No one language. One voice. Forget about everything. We are one.
We are one.
Lágbájá sẹ́mi gbàgbé ẹ̀ jẹ́ kó lọ. Ìṣọ̀kan ní gbogbo wa o. Ṣé kan dẹ̀ la fẹ́ gbé?
Ó jẹ́ ni.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ kájọ gbé pé. Tí team bá ń play, team tó fọwọ́sowọ́pọ̀ tó ṣakitiyan, àwọn ọlọ́mọ ń gbé jáwé olúborí, àwọn ọlọ́mọ ń gbé pé.
Ó jẹ́ ni. Ó jẹ́ nìyẹn.
Champions League tiwa lélẹ̀. Ẹ̀kan náà dẹ̀ la máa gbé. Òun dẹ̀ la máa fi mú láíláí títí di àrọ́mọdọ́mọ.
Ó jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Gbogbo Yorùbá lẹ́kọ̀ọ́ nílẹ̀ wa ni jákèjádò àgbáláyé, Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, oníṣẹ̀ṣe, ife kan náà lélẹ̀.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká jọ gbé. Ọjọ́ kan ẹ kàn máa sùn gẹ́gẹ́ bọ́ ṣe fi wọ̀n mí, ẹ kàn rí pọ́n declare Yorùbá nation.
Straight up.
Bóyá àárọ̀ ni o, ọ̀sán ni o, alẹ́ ni òru o, ìyẹn lọ́nà òfin wọn.
Sẹ́ni tó mọ̀.
Ìgbà tó dẹ̀ máa ṣẹlẹ̀, Ọlọ́run ò fún anybody. This is second time and I'm saying it. Either you like it or you leave it, but I'm telling you, Yoruba nation will come to stay.
Ó jẹ́ nìyẹn.
Yoruba nation will come to stay o. Ó dàbí fóònù tá à ń lò tá a ra káàdì sí ni. Tọ́rọ̀ bá ti ń dùn mọ́ yín pẹ̀lú conversation yín, á máa dùn mọ́ yín. Lẹ́ẹ̀kan náà kàn sọ pé your balance has low. Bẹ́ẹ̀ náà ni ìjọ tó bá máa ta àṣẹ nation báyìí, fíìmù ló ṣe máa jẹ́. Ẹ má yẹ kó ṣọ̀kẹ́ o.
Pẹ́rẹ́ ni. Ó jẹ́ nìyẹn.
Ẹ tètè gbé sí o, ẹ máa polongo ẹ̀. Iṣẹ́ ìrere ó ní ẹ jáde lọ. Bẹ́ẹ̀ náà ni Yorùbá nation, ìwọ náà kún wọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èèyàn ló nípa láti kó. Ọmọ ọdún 2, òun náà máa play role tiẹ̀. Let's go there just like
Ìlọrin.
Ìlọrin ni o sẹ́yìn rí mayor.
Bàbá mi ni bàbá ti rọ́ ọmọ, ọmọ ti rí bàbá.
Látàbẹ́kúta. Látàbẹ́kúta ni o kẹ́ gbọ́ o. Ẹ̀tọ́ bá lórí wú.
Live and direct.
Musa nídìí rè, Musa nídìí rè, ẹ ṣe fún wa. Ẹ ṣe owó ilé fún wa. Lákùn tó pọ̀.
Àwọn tá a jáde, àwọn
Nǹkan tá a nídìí nìyẹn, nǹkan tá a nídìí rè.
Musa nídìí rè, láyé sọ ẹ kó lọ fà.
tá a jáde yàtọ̀ sẹ́lẹ̀, àwọn olè yàtọ̀, àwọn tó fẹ́ ṣiṣẹ́ takuntakun yàtọ̀.
Òun rè náà, àtàṣọ kájẹ́ kó lọ. Àwọn bọ́bọ̀ sì yapa ló fẹ́ mú. Wẹ̀ mú àṣeré ẹlẹ́tì náà fún yàn kan. Orí omi ṣorí burúkú.
Báwo ni Gasmon Media?
Ẹ jẹ́ ká mi wí nǹkan káyìn náà wí nǹkan ká tó pèsè lára.
Gasmon Media, Gasmon Media.
Òmeyọ̀ òmeyọ̀.
Àwọn ọlọ́rọ̀.
Èmi náà ti di wọn bàtà. Èmi náà ti di wọn bàtà.
Àmì o.
Ẹ wá ìdáhùn jọ.
Ọmọ bọ́tà, gbogbo àwa, ẹ jẹ́ kí n kóra mi náà mọ́, gbogbo àwa tá a máa ń sọ wípé sífì máa mú ilẹ̀ Yorùbá, ẹ bóyá ìjọ ọ̀rọ̀ mo lóyún ọ̀rọ̀, mo dẹ̀ máa bi lẹ́nu pé sífì máa mú ilẹ̀ Yorùbá, olóṣèlú ló ń ṣiṣẹ́ fún, olóṣèlú ló ń ṣiṣẹ́ fún sífì máa mú ilẹ̀ Yorùbá.
Olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. Ẹ máa bilé, ẹ máa bilé.
Ilorin la wà báyìí báyìí o, tá ti ń ṣe Ilorin la wà báyìí báyìí.
A ti gbé rally wọlé o.
A ti ń ṣe rally o. Ilorin la wà báyìí báyìí tá a ti ń ṣe rally o.
Wọ́n ti ń lọ movement. Ẹ jẹ́ má lo AC, ẹ má lo AC.
Ilorin la wà báyìí báyìí a ti ń ṣe rally báyìí o. Ṣé tó bá jẹ́ pé olóṣèlú ló
Aago mélòó la ti pọ́n lé ní alátànà?
Ṣáyìn náà, ẹ̀yin náà fẹ́ repo ni
a ti kú òǹlé láti aago 5,
5 làwa pọ́n lé 5 làláyà.
lánàá.
aago 5 àárọ̀ àná, aago 5 àárọ̀ àná láti kú òǹlé. Adébíbàyí ní after, Adébíbàyí ní after 10, Adébíbàyí ní after 10
After 10 làwa dé. Àwọn dé ní after 11.
Ẹ lọ síwájú, ẹ lọ síwájú.
lánàá láti 5 àárọ̀. Ọmọ bọ̀dá lọ gbélé, lọ gbélé, lọ gbélé, lọ gbélé tá à ń gbé káàkiri láti aago 5 tá a ti kúrò nílé lánàá. Adébíbàyí ní aago 10, aago 10. Chief Imam ilẹ̀ Yorùbá kò ṣiṣẹ́ fún olóṣèlú o.
Wọ́n gba hòtẹ́ẹ̀. Ó dẹ̀ gbọ́tẹ̀ fún gbogbo wa.
Chief Imam ilẹ̀ Yorùbá wọn ò ṣiṣẹ́ fún olóṣèlú o, wọn ò ṣiṣẹ́ fún olóṣèlú o. Ilẹ̀ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, òun ni Chief Imam ilẹ̀ Yorùbá. Eré ẹ̀ ni wọ́n ń sá káàkiri ní gbogbo ìgbà o. Ẹ ṣé gbogbo ẹ̀ ará ilé tẹ̀ ń wà.
Ẹ má ká lo AC sódà a máa lè máa nawọ́ síta.
A wà ní rally ni ìtorí ẹ̀ mo ṣe ń kàn tiẹ̀. A wà ní rally ni ẹ̀hẹ́. A wà ní rally ẹ̀hẹ́.
Kí àfa ẹ bá ń kí bàbá yìí mọ́.
Bàbá ẹ̀ àmọ́ pé ó ń tegbó lẹ́gbẹ̀ẹ́ kejì àmọ́
A ti ra tán.
àti rà àti débẹ̀ báyìí.
Ó kù sílẹ̀ wájú mọ́tà nìkan.
Àti débẹ̀, àti débẹ̀, àti dọ̀dọ̀ ẹ̀. Ó yá ẹ 4,000 náà lọ kó fún mi.
Ó nílò.
4,000.
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ìlú Ilorin la wà yìí. Yorùbá Nation ó ti zẹ̀, ó ti set nílùú Ilorin. Ẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́ wà ní gbogbo agbègbè ibi tí a bá ti wà, ẹ jẹ́ ká parapọ̀, ẹ wá darapọ̀ mọ́ wa. A lè ti bẹ̀rẹ̀ nìyẹn nílùú Ilorin o. Ẹ agboolé gómìnà ibẹ̀ là ń lọ báyìí. So kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Ẹ lè mọ̀ wípé àwọn ọmọ Yorùbá, ọmọ kí ọkọ̀ Oòduà, ẹ àwọn ọmọ bàbá Májàsọ́lá Ìgbòho ṣà, ẹ anywhere àtẹ̀gbé àtẹ̀lọ́lọ́sẹ̀ ń tẹ̀nà, gbogbo bí ta bá ń fẹsẹ̀ tẹ̀, iyì ló máa já sí fún wa. Ẹ ọlá Ọlọ́run, ọlá bàbá Májàsọ́lá Ìgbòho ṣà, ẹ òun la fi ń lọ káàkiri, ta fi ń bọ̀, tó dẹ̀ sí mímì kan tó ń mì wá. Bóyá jẹ́ nìyẹn. Ẹ má kó sú, ẹ má kó rẹ̀ wá o. Yoruba nation has come to stay, no going back.
Ẹ bá wa share, ẹ máa like, share and like.
Ẹ bá máa ṣe, ẹ bá máa like ẹ.
Share, ẹ máa like ẹ.
Bóyá jẹ́ nìyẹn ò ṣe ń gbọ́ o.
Yorùbá nation, no going back.
No going back, no going back. Àwọn ti sẹ́yìn nìyẹn o, àwọn ti sẹ́yìn tó kí ogun.
Àwa rèé o, àwa tòkè ògùn, òkè ògùn rèé o.
Ẹ bàbá ti parí ti Ilorin báyìí, a tún lọ sí Ìsẹ́yìn,
Àwa tòkè ògùn rèé o. Àwa rèé o. Òkè ògùn ló kàn báyìí o.
Ó dà kọ́ ti
Òkè Ògùn ló tún kàn báyìí.
Ẹ Friday.
postpone náà.
Ẹ Friday.
Bóyá jẹ́ nìyẹn.
All right.
Yes.
Yorùbá nation ti dúró, no going back.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Kò sí wàhálà, ẹ ká máa lọ, ẹ ká máa lọ díẹ̀ díẹ̀ báyìí. Orílẹ̀-èdè Yorùbá ti dúró, orílẹ̀-èdè Yorùbá ti dúró, no going back.
Owó ti
Ìlú Ilorin ló pé bí orílẹ̀-èdè Yorùbá, Yorùbá nation, Yorùbá nation.
Yorùbá nation.
Yorùbá nation.
No going back. No going back. Ó ti dé, orílẹ̀-èdè Yorùbá ti dé, kò sí Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Yorùbá ti dúró. No going back. Orílẹ̀-èdè Yorùbá, Yorùbá nation, Yorùbá nation, no going back. Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà,
Yorùbá nation.
Ìgbòho Òòṣà. Orílẹ̀-èdè Yorùbá ti dúró, no going back. Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá ti dúró, kò sí Nàìjíríà mọ́, kò sí Nàìjíríà mọ́. Yorùbá nation ó ti dúró, no going back.
Yorùbá nation. No going back.
Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back.
No going back. Yorùbá ló lè ṣe ẹgbẹ́
Yorùbá nation, no going back.
Yorùbá ló lè ṣe o.
Kò gbọ́dọ̀ kú ó dé padà. Ẹlẹ́yinjú àánú onírọ̀rùn. Wàá ti máa gbọ́ o. Àní ìkáyé. Ikú táǹtì ọ̀pọ̀. Ẹni Ọlọ́run pa kò ní kú. Ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ o. Ìgbòho májà sọ́lá owó bàbá dání.
Ìlú Ìlọrin náà ń pè bí.
Ikú ọkọ̀ bòròrò. Ẹ kúrò lójú ọ̀nà, bàbá fẹ́ kọjá. Bàbá mi lẹ́ ọmọ Yorùbá tàtà. Ọmọ kọlẹ̀ Yorùbá rè é o. Gba ìlú ọ̀rọ̀ ló ti di kọlọkọlọ tá a sọ májà lọ́rùn o. Bẹ́ẹ̀ni. Mo ní kó gbọ́dọ̀ jẹ́, kò sì gbọ́dọ̀ tún dànù o. Àwọn kẹ́ni màmá ní. Àwọn wèrè. Bẹ́ẹ̀ni. Ìgbòlugi. Asúlùkọlù. Agbóyisọyì. Wọ́n ní ọ̀tá onírẹ̀yìn rẹ̀ bá mi sàmì o. Àmì àṣẹ Èdùmàrè. Wọ́n ní o, Ìgbòho ọmọdé yẹn mọ́.
Ajé ajé o, ajé máa bọ̀ lọ́dọ̀ mi. Ajé onírè ògúngún nísà o. Ajé tí ń sọmọ dẹrú. Ajé tí ń sẹrú dọmọ.
Ẹ tẹ̀lé wọn bẹ́ẹ̀.
Ajé wa mi wá ní ìmọ̀ wa o.
Ẹ wọlé síbẹ̀.
Ajé wa yà.
Ẹ wọlé síbẹ̀.
Bàbá mi. Ọlọ́run
Ẹgbẹ́ mi tẹ̀lé.
Okay.
kò ní kú. Ibẹ̀ ni akànmẹ́ èmi Àjọkẹ́ ọmọ ẹni akànmẹ́ òkú. Ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi o. Ẹ jẹ́ àgbọ̀ o. Yóò mi bẹ̀rẹ̀ títí, yóò mi bẹ̀rẹ̀ títí. Ọmọdé ẹ̀mọ́ yóò mi bẹ̀rẹ̀ títí o. Yóò mi bẹ̀rẹ̀ títí, yóò mi bẹ̀rẹ̀ títí. Ẹlẹ́yìn tó àánú yóò mi bẹ̀rẹ̀ títí o. Yóò mi bẹ̀rẹ̀ títí, yóò mi bẹ̀rẹ̀ títí. Ẹ̀yìn ìkàyè yóò mi bẹ̀rẹ̀ títí o. Àwọn tàbí àwọn ènìyàn Àjọkẹ́ mi o. Ọmọ Yorùbá ló gbé jáde. Yóò mi bẹ̀rẹ̀ títí, yóò mi bẹ̀rẹ̀ títí. Ẹlẹ́yin tó àánú, ẹni Ọlọ́run ọ̀pá yóò mi bẹ̀rẹ̀ títí.
Nation.
Yorùbá nation. Yorùbá nation. No going back. Yorùbá nation. No going back. Ẹ já bọ́ lóko ẹrú. Ẹ bọ́ lóko ẹrú.
Lọ́pàá
Ọmọ bọ̀dá ńkọ́?
Àwọn bọ̀tá
Ọyọ yẹ jẹ́ ká pé ẹ pé ẹ pé ẹ pé ọmọ bọ̀dá wọ ní retí. Ìmáàmù ńkọ́? Kí lọ sásẹ̀yìn sí?
gbàgbẹ́gbẹ́ ń bẹ̀.
Ìmáàmù Yorùbá Nation, Ìmáàmù Yorùbá Nation àti Ìmáàmù Mayor.
Ìmáàmù Yorùbá Nation, Yorùbá Nation àti bàbá wa àti chief imam gbogbo Yorùbá Nation.
Bàbá wa pásítọ̀ náà wà níbí. Jẹ́jẹ́ jẹ́jẹ́
Ẹ
Ọmọ bọ̀dá.
àgbáyé wà níbí.
má fi balẹ̀ Yorùbá jẹ́
Ó ṣàlè kásán pé kásán ló gbé fún lọ fún ẹ tó bá ti gbé fún lọ báyìí wọ́n ti bínú nìyẹn o. Tó bá bínú mi gbé fún lọ fún wa níbí.
ìgbésí ayé tí ò sí wàhálà, tí ò sí
Ọmọ bọ̀dá.
Ìlọrin la wà, ìlú àwọn afá wa nílọrin.
ìdààmú. Ẹ̀yin olóṣèlú, ẹ má da àárín wa rú.
Mèyí ti dé látàlẹ́ àná, mèyí ò ti dé.
Bàbá wa ọmọ bọ̀tá wà àfáà wà.
Ìlú àwọn afá wa la wà, àgbọ̀dọ̀ bínú.
Ọ̀yá ọmọ bọ̀dá.
Ìkúnlẹ̀ yìí náà ìjọba lẹ́yìn náà ni.
Ìjọba lẹ́yìn náà ni.
Ìlú àwọn afá wa la wà nílọrin.
Ẹkúṣẹ́ o, àdúpẹ́ o.
Ọmọ Yorùbá o, ọmọ aládé o, ọmọ Odùduwà, ọmọ Odùduwà tí n bá pè yín lẹ́ẹ̀kan.
Ṣé púpọ̀. Àwọn Àfọ̀njá cultural troupe wọ́n wá kí Chief Imam Yorùbá. Ẹ̀ ní báyìí, ìgbà táwọn fẹ́tò lọ, ẹ rí i pé a sì dá dúró díẹ̀, ẹjọ́ àwa náà kọ́. Tí ẹ mọ tó jẹ́ gẹ́rẹ́bìtì, ẹ bẹ́ gẹ́rẹ́bìtì, ẹ mọ tó jẹ́ tapẹ́pẹ́ tapẹ́pẹ́ awúgelete àfọ̀jọ́ ẹrù tí mọ́ lògbòlògbò ó wá wọlé bọ̀ wá. Àwa ní láti dúró díẹ̀. Wọ́n ti wà níjòkó. Ọlọ́sọ wọn di gbàgbọ́n lọ́wọ́ ojo. Oòduà ni mí, mo lè fara gbà mọ́. Ẹ dákun, mi ò lóògùn mọ́ o. Ọkàn mi balẹ̀ dé pé mo wà níwájú Chief Imam Yorùbá, Ìlọrin Yorùbá land. Sheikh Abdulrahim Àdúrà nígbà, Chief Imam Yorùbá of Ìlọrin Yorùbá land. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Mo ní mo ṣe bẹ́ẹ̀ rí bí wọ́n ṣe wọlé pẹ̀lú Prince SOA Adédùntàn, Prince of David Kingdom,
Oòduà tọkàntọkàn.
àti gbogbo àwọn tí wọ́n kó wá tọ́jọ́ wá bí. Ẹ bá mi fún gbogbo wọn láti wọ̀. Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ Yorùbá, ọmọ aládé náà la mọ̀ yìí sí. Ọmọ Yorùbá yìí ṣe bí ẹrú nílé lóko lódò, wọ́n mọ̀ wá wá. Akíkanjú ní Yorùbá. Òjò lè pọ̀, bójò bá pé kún, bójò bá da, ìpé ọjọ́ kan nìyẹn. Ọjọ́ eégún máa pitú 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 lójú àwọn èèyàn. Ẹ̀ẹ́dẹ́ gbogbo èyí tí ó bá jàyà, tí ó bá pitú ní gbangba tí gbogbo ayé ó pàtẹ́wọ́ fún un. Ẹ̀yìnkùlé ni ó ti kọ́ fẹ́ ẹ̀ ní ó ti kọ́ fòkìtì dán wò. Àwa dé aláàdé aláàfẹ́fọ̀, wọ́n ní kí ló dé? Èmi rò pé jẹ́ wí tèmi, òògì fọwọ́ lọ́rùn. Kí ló wá dé? Tí lágbájá bá ń sayé, kí tàmẹ̀dó mọ̀ lè ṣe. Bó bá jẹ́ pé bádániwáyé ti dá wa ni. Adániwáyé ò bá jẹ́ kà. A ní káwọn nǹkan máa jayé, àwọn nǹkan máa jìyà. Ọba Olúwa èkú ṣèkà o, àwọn ènìyàn bí ẹbẹ̀. Ogun lọ́tún, ogun lósì. Wọ́n ní Yorùbá ò ní gòkè àgbà. Ẹ má jẹ́ ń tàn yín. Níṣojú ọlọ́dẹ, erin á sì ṣe gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́, erin àwọ̀kó lọ. Níṣojú ọlọ́dẹ, ẹfọ̀n á gòkè àlọ́. Níṣojú ẹlẹ́gbẹ́, àgbáǹréré awáyọ̀wò méjì ṣara ṣara ṣara. Ọmọ Yorùbá o tó wà ní Kwara, bọ́tà fẹ́ bí wọ́n kọ̀, òkè àgùnlá àti kùn yín ná. Àti tó bàbá àwọn òní lè fẹ́ nìkan ní bàbá.
A ti tọ́ba, a ò ní lè pẹ́ nìkan lọ́ba. A ti dòkè apáta pìtì. Ipá ọ̀tá kò ní ká wa. Ilẹ̀ ò ní rì kóbò wá. Òkun ò ní bò wá mọ́lẹ̀. Lọ́lá Olódùmarè ọba ògo. Ọmọ Yorùbá o, ọmọ Odùduwà. Bá a bá ti rójú yín, ọkàn sì balẹ̀ nítorí pé ẹ dúró, ẹ dúró wámúwámú. Ẹ dúró bí ológun, ẹ ṣe bí ọkùnrin, ẹlẹ́yìn gangan lọ́mọ Oòduà, ẹlẹ́yìn gangan lọ́mọ onílẹ̀. Kí ló wá dé? Wọ́n wá látòkèrè, wọ́n fẹ́ máa dàbí ìlú. Wọ́n ní ọ̀tọ̀ lẹ́rú, ọ̀tọ̀ lọ́mọ. Àsìkò náà wá rèé o, àwọn mẹ́rú yàtọ̀ fọ́mọ. Chief Imam Yorùbá, Ilorin Yorùbá land, agbódó agbódò agbòdògbòdò ọkùnrin ogun. Mo lè fara gbàgbọ́n tó ń bẹ ní kọ̀rọ̀ yàrá. Tẹ́ ẹ dé mọ́lé dé mọ́lé, àsìkò rẹ̀ tẹ́ gbé kiri ọ̀hún jáde. Bí wọ́n bá rí lójú ogun, wọ́n mọ̀ pé fádà ni bàbá. Ẹgbẹ́ kíla kí ni jẹ tájá ń yọ̀rọ̀. Bí wí bá ń wí, ó wí bá ń wò. Èèwọ̀ òrìṣà, èèwọ̀ òrìṣà. Ilẹ̀ ò ní gbọ́ má wa lẹ́sẹ̀. Ilẹ̀ ò ní gbọ́ má máa sa lẹ́sẹ̀. Gajúgajú ò ní dèrò ẹni. Alákíkanjú alákíkanjú ni yín, ẹ̀yin ò ní dèrò rárá. Ọwọ́ ayé ò ní tẹ̀ yín. Ipá ọ̀tá ò ní ká yín. Igbá ni wọ́n pa wọn kì í pàwo. Gbogbo bí tẹ́ ẹ bá dé, ẹ máa yọ bí ọjọ́, ẹ máa là bí òòrùn. Ẹ ò ní jábọ́ rárá. Gbogbo lóyè tó ń bẹ ní Kwara, ọba tó ń bẹ ní Kwara, àsìkò náà rèé. Òmìnira ó kàn yín, a ò ní tẹ̀ wá rìn, a ò ní jábọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọmọọba sóun gbọ́ òun mi dáadáa dáadáa. Adébára Ẹjẹ́bà, mo ní sóun gbọ́ òun mi dáadáa dáadáa. Òkè tí akátá pìtì, bàbá tó di ọ̀hún mú. Báńdì ìlú jábáńdì ilẹ̀ Yorùbá, òun gangan ni Jẹ́bà. Bí ìbá sì wí, Chief Imam Yorùbá, mo ní sẹ́ ń gbọ́ òun mi dáadáa dáadáa. Ẹ bá mi sọ fún bàbá pé kíní kan ò ní ṣe bàbá, òmìnir ò ní ní bàbá, ikú ò ní pa bàbá, bàbá ó yè kooro ni. Àsọdúnmọ́dún la wà, àsọdúnmọ́dún, àsosùmọ́sù la wà, àsọdúnmọ́dò. Pélégédé bá taná, ọ̀nà àsìlà, ọ̀nà rere àlà, a sì kàn yín. Kábíyèsí ìlú Ṣàó, ọ̀rọ̀, mo kí yín o. Ará wájú ò ní dèrò ẹ̀yìn, a ò ní táwọ́ ná. Àjákì ìlú Ṣàó, mo ṣèbà. Ajákìtìpá ìlú Ṣàó, ọmọ Oníkòyí, ajagun filafila lójú ogun, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ayé, ìbò olúbíkì tó kọ́ jáwé, ọ̀sẹ̀ ìbìkì tó kọ́ wagbò, ìbò ògún wọn gbọ́mọ lọlé lọ́wọ́. Mo láwọn ò ní jábọ́, a ò ní dèrò ẹ̀yìn o. Mo ní irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Èké ni wọ́n ṣe, Yorùbá ò lè parun. Jimjaye olóyè ìlú Jẹ́bà, mo pè yín, èké ni wọ́n ṣe, mo ní Yorùbá ò lè parun. Mr. Lateef Bámidélé, èké ni wọ́n ṣe, Yorùbá ò lè parun. Àtẹ́lẹwọ́ la bálà, a ò mẹ́ni tó kọ́. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Ladies and gentlemen, and we are moving, truly we are moving. And why we are here is because of our press conference. This is Ìpéjọ Oníròyìn, organized by Yoruba Parapọ̀ Kwara, that is Kwara Yoruba Forum. And today we are discussing security. We are discussing Nigeria restructuring. At the same time, we are talking about the fate of the Yoruba, especially the Yoruba in Kwara State. And this is why we are meeting today. Ladies and gentlemen, our powerful men of letters are here. I'm talking about our journalists who are here. Everything we do here The success of that lies in your hands. If you want to make it a success, it lies in your hand. And otherwise, it lies in your hand. Let me recognize members of the press here present from different media houses. I want to introduce to you my brother, my father, Mr. Stephen Olufemi Oni from New Telegraph. Please, a round of applause for him. And from The Punch, let me introduce to you Mr. Tunde Oyekola. Please, a round of applause for him. And my brother from Tribune, Nigerian Tribune, Mr. Abiola Assis. A round of applause for him. At the same time, from The Nation, Mr. Kunle Jimoh. A round of applause for him. I also have here from Alaroye, Mr. Ibrahim Alagun. A round of applause for him. And my brother and in-law from New Express, and that is the person of Mr. Wole Adedeji. A round of applause for him. We also have here from Accurate News, Mr. Kayode Abdulaziz. A round of applause for him. At the same time, my brother from Sunday Times, Mr. Akinpelu Kehinde. Please, a round of applause for him. So we are here because of our issue. At the same time, your being here is very important. Like I said the other time, anything we do here, without you, we are wasting our time. And after this program, we want the whole world to know what we did here. We want the whole world to know that the Yoruba in Kwara are taking the step. Step regarding security, regarding restructuring, and step regarding self-determination for the Yoruba nation. Ladies and gentlemen, please a round of applause for help. In that regard, we are moving to the press conference proper. Sorry for that, please, point of correction. I did not include it the other time. Please, reporters from Royal FM, please, I recognize the round of applause for them. Reporters from Albarka FM, I think Mr. Yemi said. I think Mr. Yemi from Royal FM is there. Please, a round of applause for him. And from Albarka FM, Mr. Tope. Eh? Mr. Sunday, please, a round of applause for him. And we also have many online news media here. Please, a round of applause for everybody. Now, it is time for the reading presentation of the text for the press conference. And let me invite Chief Jaiye Omotosho for reading the text of the press conference. Please, everybody, this time for us to listen attentively. Gbogbo tá a ti ṣe látàárọ̀, à ń dára wa lára yá ni. Kókó gangan lélẹ̀, àpéjọ oníròyìn la pè lórí tó ń da Yorùbá láàmú, lórí ètò ààbò, lórí àtúntò Nàìjíríà àti lórí òmìnira orílẹ̀-èdè Yorùbá. Ojú wo ni Yorùbá Kwara fi wò ó? Àkókò náà rèé tẹ́ẹ̀mọ̀ gbọ́ bó ṣe ń lọ. Ẹ dákun, ẹ farabalẹ̀ dáadáa. Ẹ̀mí wọn bá ti wí tán, àwọn oníròyìn yóò sọ tó. Nígbà tí mo ń pe olóyè Jaiye Ọmọ́tọ̀ṣọ́, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Sẹ́wọ̀n kó lóyè Jaiye èso lóyè lásán, olóyè àgbà ni wọ́n, High Chief Esa of Jebba. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. And the presenter of the address, Prince S.O. Adewoye, the coordinator for the groups. At the same time, Comrade Omotosho.
With the special permission of the chairman, with the special permission of the chairman, Chief Elder Abokore, I am asked to deliver this press conference. My name is High Chief Jayeola Omotosho. I am High Chief Esa of Jebbaland and a member of Afenifere Renewal Group. I thank all our pressmen who have been patiently waiting for us all this while. We are sorry for keeping you waiting. It is one of those things. It's all in the sacrifice for the Yoruba nation. You are most welcome. I recognize all the groups here present. All the groups who have come together to organize this press conference. You are all welcome. I recognize all the members of all the groups here present. You are all welcome. Yóò dùn wá ṣe o, àní ṣe lásán o. I read. Every human situation has its roots in the past. The past survives into the present. The present is indeed the past undergoing modification. Therefore, a purely contemporary view of the Nigerian socio-political barrier saw some parts of Yoruba race being merged with the Republic of Benin as a French territory. The result is the eternal separation and division of different empires such as Oyo Empire, Benin Empire, and the Fulani Empire. There is no doubt that a lot of the problems plaguing Nigeria as a country have their foundation in the arbitrary partitioning of Africa. Another blow to the sanctity of either two ethnic groupings was the ill-conceived 1914 amalgamation of the northern and southern protectorates into one country, which can be better described as a forced marriage. One dangerous concomitant effect of that forced marriage was for Kwara, a substantially Yoruba-speaking state which found itself in the northern Nigeria as a minority ethnic group having severed it from its source and origin, the Yoruba nation. Kwara State, originally created as West Central State in 1967, is a product of the 19th century Fulani mutiny against Are Afonja of Ilorin. Presently, it is made up of 16 local government areas, of which 12 are Yoruba speaking. The two Nupe speaking local governments and the two Bariba speaking local governments still contain fractions of indigenous Yoruba speaking people. As a matter of fact, the two Bariba speaking local governments share kinship and ethnic affiliation with the Yoruba of Kwara and Oyo states. By virtue of ancestral origin, geographical location and attitude, regardless of the local contraption called Northern Protectorate, Kwara State is basically a Yoruba state, with its boundaries extending to as far as the banks of River Niger at Jebba. Before the Jihad, the existence of Ilorin predated the Fulani Jihad of 1804.
that eventually took its political roots in the present Kwara State in 1824. Indeed, Ilorin was founded in about 1695 by Laderin, and it was by then a settlement of the Great Oyo Empire. The assassination of Afonja in 1824 led to the establishment of an emirate system that makes a Yoruba settlement to be ruled by a Fulani emir. According to Reverend Samuel Johnson in his book, The History of the Yorubas, 1921, quote, "Before Abdulsalam, the first emir of Ilorin, there had been Laderin, the acknowledged founder of Ilorin, Kasim, Alupin, and Afonja as the traditional rulers of the community." End of quote. Therefore, Ilorin had been in existence for more than a century before the advent of the Fulani domination and alien emirate system, which profaned pre-jihad Obaship stools of the largely Yoruba people. Therefore, part of the problems of loss of freedom to the Fulani feudal lords was the way and manner the traditional institution of Obaship was profaned by the jihadists. They did not treat the pre-jihad existing stools with any modicum of respect. They were either turned to appointed district heads under the nomenclature of the emirate system, or they were outrightly deposed. It was not until 1967 when the pioneer military governor of Kwara State, late Brigadier General David Lasisi Bamigboye, created new administrative divisions from the old Ilorin and Kabba provinces that the lost glory of some Yoruba Obaship stools started to be restored. Largely, the beneficiaries of the new changes were Obas of the present Kwara South Senatorial District. And even up to today, in what is still abnormally referred to as Emirate, in some five local councils of Ilorin West, Ilorin East, Ilorin South, Asa and Moro, there is no recognized prograded traditional ruler apart from the Emir of Ilorin. This solid state of affairs continues to subsist in spite of two judgments of courts of competent jurisdiction. And the Kwara State government, as if in conspiracy with the Fulani feudal lords, fails or refuses to implement the aforesaid court judgments. The institution of Obaship is cardinal to the culture of the Yoruba people, and there should really be no need to be lumped together with those that have no respect for the culture of the Yoruba. Incessant agitations for freedom from the stranglehold of feudal lords began right from the pre-independence period up to the present time. For example, in 2017, when the All Progressive Congress, APC, constituted a committee on the administrative restructuring of the Federal Republic of Nigeria, the Yoruba people, under the aegis of Yorubas in Kwara State, submitted a memorandum dated 25th September 2017, wherein they wrote inter alia, quote, "We, the people of the 12 LGAs of Asa, Moro, Ekiti, Ifelodun, Irepodun, Oke-Ero, Isin, Ọ̀fà, Ọ̀yún, Ilorin West, Ilorin South, Ilorin East, are predominantly of Yoruba extraction. We all speak Yoruba as indigenous language and bear Yoruba names. Language, we all know, is a powerful instrument of identity. As at today, we are Yorubas in the north central zone of Nigeria. If 12 out of 16 LGAs are Predominantly Yorubas, then the present Kwara State is thus a Yoruba state. Whenever any system of government is in place anywhere in the world, and there is an abuse of system leading to subversion, imposition of policy, there is usually the fear of the disadvantaged, and this fear leads to agitations. It will be recalled that from the three main regions of the North, the West, and the East at independence in 1960, agitations for creation of more regions and boundary adjustments from one region to another started soon after we became a republic. More potent in high demand then, apart from the creation of Middle Belt region, Midwest region, and the COR region, was the strong agitation for the merger of Ilorin and Kabba provinces with the Western region. Unfortunately, because of the interest of the then NPC-led federal government, only the Middle Belt region was created, while other demands, even though legitimate, were not acceded to. Similarly, in 1957, the Yoruba people of the present Kwara State, together with the Okun people of the present Kogi State, made a strong representation before the Henry Wilkins Commission of Inquiry set up to look into the problems of the minorities in Nigeria. The recommendation of that commission was that plebiscite be conducted to determine the political destination of the Yoruba of the present Kwara State. Further agitation for proper restructuring that will group the Yoruba of the present Kwara State and those of Kogi State with the Yoruba ethnic nationality continued till the First Republic, when the Action Group, in alliance with the Ilorin Talaka Parapọ̀, demanded the merger of their areas with their kith and kin in the Western region, but was viciously pulled down by the then NPC-led federal government. This agitation for restructuring was reignited by Kwara Yoruba in the 2014 National Conference, demanding a merger with their kith and kin in the Southwest geopolitical zone. The demand for the federalism, the demand for true federalism, fiscal federalism, boundary adjustments, all of which were encapsulated in the report of the National Political Conference of 2014, all point to an unhealthy relationship in the polity and the urgent need to redefine the relationships. Unfortunately, since the advent of the Muhammadu Buhari-led federal government, the words and body language of the administration never assured anyone that the recommendations of the National Conference will be implemented. This is in the face of glaring deficiencies in 1999 Constitution, which was skewed in favor of a particular section of the country. This is also in the face of glaring lopsidedness in every aspect of our polity. A few examples will suffice. One, our national educational policy has arrested the speedy growth of Southerners for Northerners to catch up. The admission policy into federal unity colleges is a ready example. Two, the appointment of the heads of all security agencies from just one section of the country is another. Three, despite using the resources from Niger Delta to develop the new federal capital of Abuja, no Southerner has ever been appointed as FCT minister. Four, the criterion of using landmass, empty desert, as a factor for revenue sharing and creation of federating units is only done in Nigeria. All this and even more, including the quota system of imposing mediocrity over meritocracy, all constitute pullbacks for the south of the country, which generates the resources of this country.
Of challenges of insecurity in the country via the activities of Boko Haram, bandits, terrorists, Fulani herdsmen who kill, maim, rape, kidnap for ransom, committing arson, etc., have all combined to threaten the federal government out of its wits. The rapidity and frequency of these odious crimes have turned the country into an unsafe haven. The high sense of insecurity across the federation, combined with the unwillingness of the power that be to restructure the country, provide a fertile ground for the agitation for self-determination in the form of Yoruba Nation, Biafra Republic, Middle Belt Republic, South South Republic, etc., etc. Ladies and gentlemen, there is no doubt that Nigeria is on the brink. In order to save it from total collapse, it is hereby strongly recommended that the federal government should urgently implement the recommendations of the 2014 National Conference by returning Nigeria to true federalism as negotiated and agreed to by our founding fathers. These should include, but not limited to: A. Return to 1963 Constitution as may be modified. B. Boundary adjustment, which will return Kwara State to the Southwest geopolitical zone. C. Establishment of state police to enhance security. D. Fiscal federalism or resource control, etc. In respect of Kwara State government, we emphasize the imperative of A. Restoring the dignity, honor, and paraphernalia of Yoruba traditional institutions in the so-called Ilorin Emirate, i.e. Asa, Moro, Ilorin West, Ilorin East, and Ilorin South, by grading and upgrading them like their counterparts in the other local governments of the state. B. Implementing without further delay the two subsisting court judgments already won by the good people of Moro, which exclude them from Ilorin Emirate. C. Putting machinery in motion for the immediate creation of local council development areas with particular reference to Ifelodun, Asa, and Moro local governments, which constitute some of the largest local councils in the Federation. It is. Conclusion. In conclusion, ladies and gentlemen of the press, the immediate implementation of the recommendations of the 2014 National Conference is sacrosanct, as the 1999 Constitution, as amended, does not adequately guarantee and take care of the interests of all the ethnic nationalities. Failure to address those issues with sincerity of purpose, Kwara Yoruba are wholeheartedly in support of Yoruba self-determination, Yoruba Nation or Oodua Republic. Come what may.
Live.
God bless you all for listening.
God bless Yoruba nation. God bless Yoruba nation.
Ladies and gentlemen, I think everybody has listened to the man who spoke to power that be.
Yes. Yes.
You have listened to the man who spoke to destroy the emirate system in Kwara State.
Yeah.
You have listened to the man who spoke against the oligarchy that is toying with the Yoruba nation. Ladies and gentlemen, this is time for us to reflect. And now, it is left to the journalists here present. If there is any area which is not clear to you, ladies and gentlemen, our members of the press, this is the time for you to ask questions from the presenter of the paper.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún Chief Jaiye látẹ̀wọ́.
Wonderful reading.
Mo rò pé ẹ gbádùn wọn dáadáa bí ẹ̀yin oníròyìn.
Wonderful reading.
Ibi tó bá ṣókùnkùn sí yín níbẹ̀, àsìkò ní fún yín láti béèrè béèrè. Wọ́n ti lọ, wọ́n ti bọ̀. Ìtàn kò lọ́nà. Ladies and gentlemen, please. Sir. Okay, my brother and in-law. My brother from Nigeria, from Nigerian Express, Mr. Wole Adedeji. Please, a round of applause for him.
Thank you. Once again, my name is Wole Adedeji, right from the Nigerian Express. Yes, this agitation has been on for quite a while. But it is also on record that why this agitation comes up strongly as it is, it's like some people within this same section will always come out to say they're not in support. I don't know how much you have taken care of this. I want to go to page 5, where you were asking, among about four others, that there should be boundary adjustment in Nigeria, which return Kwara State to the southwest geopolitical zone. Bearing in mind that also we have the Nupes here and the Barubas who form about four local governments. How do you think this will be workable? Thank you.
Thank you, Comrade Wale Adedeji. In any agitation in the world, you cannot score 100% followership. What matters is for you to have substantial followership. In Yoruba proverb, àwọn àgbà máa ń sọ pé èèyàn púpọ̀ ló ń gbèlú, ṣùgbọ́n èèyàn díẹ̀ ló ń ṣèlú. If you look at the percentage of those of us in this hall today, what percentage do we form of the Yoruba population in Kwara State? But we are taking it upon ourselves to speak for the Yoruba people of Kwara State. And that's why we are going.
Mr. From the Punch, my brother, a round of applause for him, sir.
Good afternoon, sir. People are there, all those who are in this hall. I'm Tunde Oyekola from Punch. Well, I just want to
Out there that we are only speaking in English.
ask you, maybe you are requesting for the implementation of the 2014 compact, and at the same time, you are saying that you are supporting the Yoruba nation. Does it mean that if the government tries to implement the 2014 compact report, your agitation will not be that's the Yoruba nation agitation? Will it solve the problem? That's the implementation of the 2014 compact. Will that implementation solve the agitation for the ethnic nationality call for independence?
Thank you, Mr. Oyekola. If you follow the descending trend of that text, you will see that we recognize the complexities which have been generated in the past, not by this administration, but by their predecessors. And without any hope by this administration to resolve those complexities. And we now come to the conclusion that if those Agitation, those complexities were not resolved with sincerity of purpose, then we have no option than to align with the agitation for Yoruba nation. When Jesus Christ was alive, he spoke in parables. And I know you have understood the parable. Anything in the manner, character, words of this administration, has it indicated that they are ready to implement the 2014 National Conference recommendation? No.
I think it's now getting tough. Now that we are speaking in parables, I think you are not asking the parabolical question again.
Good morning, sir. My name is Gbenga from the Herald newspaper. I have two questions, not three. The first question I want to ask is that during your speech, you demanded for a return to 1963 Constitution. 1963 Constitution recognized, or Nigeria was under a parliamentary system of government, and Nigeria was under a regionalism, practice regional government. The question I want to ask is that how viable and practicable is it for states today, or how many states will be willing to go back to the old region? I want you to address that. The other question is Yoruba nationalism that is growing like a wildfire. I want to ask if it is limited to only cultural nationalism or it extends to self-determination.